Dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo believe pé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì mi, gbogbo yín lẹ ní capacity. So, and mi ò force anyone láti gba ọ̀rọ̀ mi àbí láti mú nǹkan tí n bá ṣe ṣẹ. Tó bá mọ̀ pé ò ní capacity láti lè filter àwọn ọ̀rọ̀ tó ń gbọ́, ó better kó má gbọ́ rárá. O wà duty bound láti gbọ́, láti ẹ̀ ti know anything. Ó lè gbọ́ kó kọ̀ trash, ó tẹ̀lé má gbọ́ mi rárá. So adult ni gbogbo wa, àwa kò lè guide àwọn èèyàn ni. I'm not going to say, oh, dandan dandan. Mi ò ń ṣe illiterate, so mi ì lè compel, mi ò dẹ̀ lè coerce èèyàn pé òun láti mú nǹkan tó bá gbọ́ lórí ìkànnì mi, òun láti mú lò. Adult ni wá. Tí ò bá wúlò fún ẹ, tó bá fi pé ó wà against the doctrine ẹ, ó wà against your belief ni, jọ please, má tiẹ̀ gbọ́ rárá, má tiẹ̀ wá rárá. Tó túmọ̀ sí nǹkan tí mo fẹ́ sọ yìí, marriage is not compulsory fún gbogbo èèyàn. Marriage is not for everyone. Marriage ò ṣe pé dandan ni láti marry, but nǹkan tó compulsory ni wípé there are some rules nínú marriage tó jẹ́ wípé either you like it or not, òun láti take to it. Tó bá pé what is good for the goose is good for the gander, it's not a marriage pé nǹkan tọkọ mi bá lè ṣe, èmi náà lè ṣe. Ó ò lè ṣe. Ó kàn kò compulsory láti marry, but kò sí, tó bá ti decide láti marry, àwọn rules kan ó láti follow ẹ̀. Tó bá ti decide láti marry, kọ́kọ́ gbàgbé pé equal right nínú marriage, but o ní right láti má marry, láti má go into marriage at all, tó bá mọ̀ pé o lè subject àbí o fẹ́ kọ́kùnrin kọ̀ọ̀kan subject ẹ pé òun láti ṣe àwọn nǹkan kan tí ọkùnrin ò tó lè bí ọkùnrin pé òun láti ṣe kí ìwọ náà tó ṣe. Ṣé ẹni tó ti fìyàwó ẹ̀ lẹ̀ lórí pé ìyàwó ẹ̀ cheat àbí ó ká nǹkan kan mọ́ ìyàwó ẹ̀ lọ́wọ́ ló dàgbé ìgbéyàwó ẹ̀rù, ṣé òun ló máa lọ fẹ́, ló máa wá sọ wípé tó bá tó torí pé òun náà ń lock phone, ìwọ náà láti lock phone ẹ̀? Ní ẹni tó yẹ pé àlè àbí àìṣòótọ́ ló fà ló dàgbà ìgbéyàwó ẹ̀rù, ṣé irú ọkùnrin yẹn ló máa sọ wípé ó lọ fẹ́ ẹ̀ torí pé òun náà ń lock phone, ìwọ náà láti lock phone ẹ̀? Oríṣiríṣi ọ̀nà, mo sọ lórí TikTok lánàá fún ẹ̀yin, àǹfààní ẹ̀yin tẹ́ wà ń bí, oríṣiríṣi ọ̀nà lọkùnrin lè fi lock phone. Ọkùnrin lè lock phone gan láti protect mental state ẹ, láti protect ilé ẹ, torí o kò sí obìnrin kan tó lè stop ọkùnrin àfọkùnrin táyé ẹ bá ti bàjẹ́, tí ò ní nǹkan kan, tí ò bẹ́gbẹ́ mu, tí ò bọ́gbà mu. Bọ́ ọkùnrin tó bá ṣe é dùn wò, tó dùn ún rí, tó dẹ̀ ń ṣe rere láyé, obìnrin kan ò lè stop, kò dẹ̀ lè control. Even ọkùnrin kan ò lè control obìnrin tó máa bá sọ̀rọ̀. Ọkùnrin kan ò lè control obìnrin tó máa send message sí. Ọkùnrin kan ò lè sọ pé obìnrin yìí mi ò ní do. Obìnrin ló lè sọ pé ọkùnrin mi ní jó do mi. So tí ọkùnrin ẹ bá ti ṣe rere láyé, o ò lè stop ẹ pé tó bá even tó bá fi phone, tó bá fi code sí phone gan, ó help mental state ẹ, ó help ilé ẹ kó má bàa dàrú ni. Torí àìmọye ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, àìmọye messages àìmọ̀dí tí ọkùnrin gan ò mọ̀ ń pa ẹ̀pọ̀ máa wá, àìmọye sweetheart, hey, love àìmọ̀dí tí ọkùnrin kan ò mọ̀ ó máa wá. Àbẹ́yìn ò mọ̀ pé bí ọkùnrin ṣe ń hù yín, bẹ́ẹ̀ náà làwọn obìnrin máa ń hù ọkùnrin tó bá ṣe dáadáa láyé? Àbẹ́yìn ò mọ̀ pé bí ọkùnrin ṣe ń tempt yín wọ́n fẹ́ doyín, bẹ́ẹ̀ náà làwọn obìnrin kan wà tó máa ń sọ pé dandan dandan àwọn máa dó ọkùnrin kó tiẹ̀ dó àwọn lẹ́ẹ̀kan, tọkùnrin bá ṣe rere tó dẹ̀ dùn wò láyé? Àwọn kan àti ẹ̀ tún máa fi owó wọn dó ọkùnrin tó bá dùn wò, tán dẹ̀ rí pé ó dúró re, tó dẹ̀ máa lóko re lábẹ́. Ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀? So oríṣiríṣi ọ̀nà. Kì í ṣe gbogbo ọkùnrin tó ń fi code sí fóònù ló ń ṣe ló jẹ́ pé nítorí pé ó ń ṣèranù. Ẹlòmíín fi code sí fóònù láti protect ilé ẹ̀, láti keep sanity ìyàwó ẹ̀ intact. Ẹlòmíín fi code sí fóònù láti sọ pé torí àwọn irọ́ kan wà allowed tí ọkùnrin láti pa, bóyá lórí finance ẹ̀, bóyá ó ti mọ̀ pé ọmọ pa bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ni ẹ́, tó dẹ̀ ní 500,000 sọ́wọ́, ó lè sọ fún ẹ pé 200,000 ló wà, kó save 300,000 fún ti raining days, so that ìjọ tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá kó jáde wá ní ṣebí olóòlówó lọ́wọ́, á sọ wọn pé tóun bá sọ fún ẹ pé òun lówó lọ́wọ́ ń gbà yẹn, ń bolè lè ti fẹ́ jáde. Ọkùnrin lè ní statement ẹ̀ lórí fóònù ẹ̀. Ọkùnrin lè ní anything lórí fóònù ẹ̀. Ọkùnrin lè ní appointment lórí fóònù ẹ̀ tí ò fẹ́ kó mọ̀ ń pa ẹ̀. Now, kátẹ̀ wá nítorí òbò dídó lọkùnrin ṣe lock phone ẹ̀, ṣé wọn náà sọ fọkùnrin pé nítorí okó dídó ló ṣe lock phone ẹ̀ ni? It's not compulsory pé kó marry. You don't have to be married, but as long as tó bá ti gbà láti marry, àwọn rules kan wà tó jẹ́ wípé o ò lè bá ọkùnrin fi fagbága.
The only time tí obìnrin wà allowed láti bá ọkùnrin contest pé okay, nǹkan tóbìnrin equal right ni, when tí pastor bá stop láti máa preach wípé obìnrin, ọkùnrin ló láti look after home ẹ̀, tí ìmáàmù bá stop láti máa preach wípé ọkùnrin ló ti láti máa live, look after home ẹ̀, tẹ́ bá ti stop láti máa tẹ̀lé ọ̀rọ̀ Bible tó sọ pé ọkùnrin láti wá nǹkan tí àwọn family ẹ̀ máa jẹ, kó provide fáwọn family ẹ̀, then tó ti wá jẹ́ equal wípé bí ọkùnrin ó láti provide, obìnrin náà láti provide. Ó dijọ́ tí wọ́n pé tó bá ṣe lè bú ọkùnrin pé o wà responsible, o look after ilé ẹ, o look after ìyàwó ẹ, o look after àwọn ọmọ ẹ, tó bá ti lè bú, bó ṣe ń bú ọkùnrin bẹ́ẹ̀, ìjọ tó bá ti lè bú obìnrin tó wà nílé ọkọ bẹ́ẹ̀ pé o wà responsible, o look after ilé ẹ, o look after àwọn ọmọ ẹ, o look after, o sanwó school ọmọ, ìjọ tó bá ti lè bú obìnrin bẹ́ẹ̀, then a lè máa promise, a lè máa practice equal right. Ìjọ tí obìnrin, bí ọkùnrin ṣe lè dúró sí junction, kóbìnrin 10 kọjá, kó ní mo ti délé, mo ti délé, ìjọ tí obìnrin bá ti lè dúró bẹ́ẹ̀, tó bá ti lè sọ ní gbangba wálé àpé Kúnlé tó lọ yẹn ti dó mi, Bídèmí tó lọ yẹn ti dó mi, Gbénga tó lọ yẹn ti dé mi, then we can talk of equal right. Until then, kò sí equal right níbí kankan. You rather not marry than to say wípé o fẹ́ máa ṣe equal right pẹ̀lú yàn. You rather not. It's not compulsory. You don't have to be married. You don't have to be married. So ipe bóyá mo fẹ́ ṣe equal right pẹ̀lú ọkùnrin kankan, when it comes to ọ̀rọ̀ phone, tí ọkùnrin bá nǹkan méjì, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá lórí TikTok, ló lè mú obìnrin fi code sí phone. Nǹkan méjì yẹn ó dẹ̀ ẹyọ kan ló lè mú obìnrin fi sí code sí phone. Ẹyọ kan yẹn, ọkọ ẹ̀ dẹ̀ ń láti mọ̀. Tó bá ti nǹkan ẹyọ kan yẹn ni, bóyá táwọn ọmọ ẹ̀ bá kéré tó máa ń fiddle pẹ̀lú fóònù ẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé tó bá ti fiddle pẹ̀lú ẹ̀, wọ́n máa ń da nǹkan rú lórí ẹ̀ àbí wọ́n máa ń delete nǹkan lórí ẹ̀, ọkọ ẹ̀ máa mọ̀ sí, wàá dẹ̀ sọ code ẹ̀ fún ọ. Bóyá o fi code sí for safety, torí tí fóònù bá sọnù nígbà míì, tí code bá wà níbẹ̀ tí wọ́n lè ṣí, there's tendency pé kò rí padà. Yes, ó wà allowed, ọkọ ẹ̀ láti mọ̀ nípa ẹ̀. Other than those two, kò sí nǹkan kan. O ò ní any reason láti fi code sí fóònù. O ò ní any reason kí èèyàn pè ẹ́ nínú ilé kó má lè gbé call lójú ọkọ ẹ̀. O ò ní any reason láti fi fóònù ẹ sí silent nínú ilé. Tó bá tiẹ̀ wá fẹ́ fi sí, bóyá o fẹ́ sùn, o fẹ́ káwọn èèyàn disturb ẹ, o fẹ́ máa rí calls tó bá wọlé kó lè pè wọ́n padà, ọkọ ẹ̀ ń láti mọ̀ sí. Bọ́ gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ máa fẹ́ lọ receive call, ẹ bẹ́ ṣe ń sá wọnú bedroom, lẹ́ sá wọnú kitchen, àsìkò tẹ́ bá ti mọ̀ pé wọ́n máa call yín, àsìkò yẹn lẹ máa lẹ́ fẹ́ lọ ra bread nílé kẹta, àsìkò yẹn lẹ máa lẹ́ fẹ́ lọ ra recharge card, torí ẹ ti mọ̀ pé máa receive call lọ́nà. In fact, níbi tí o bá fẹ́ wẹ̀ já kọ̀ǹkọ̀ gan, kò sí nǹkan tó ní tó bá fẹ́ lọ ra nǹkan ta kó má ju fóònù sílé, torí kò sẹ́ni tó sọ wípé ò lè receive call lọ́nà kó tó wọlé. Marriage is not compulsory, but if you decide to get married, you have to abide by the rules tó o bá fẹ́ ní peace. Tó bá fẹ́ ní peace. And one of the rules òun ni transparency. And báwo lèèyàn ṣe lè transparent pẹ̀lú pàápàá ọkùnrin tí ojú ẹ̀ ti rí rí, tí obìnrin ti ṣóòrí, ah, òun tó bá ń yan ẹ̀pà fún afọ́jú wọn, òun láti máa súfèé ni. Otherwise, because tó bá rí nǹkan kékeré tó fẹ́ fara jọ nǹkan tó ti rí rí lọ́dọ̀ obìnrin míì tó ti rí rí, wọ́n á gbé gbóná fún ẹ, òní láyọ̀, òní ní peace nínú ilé yẹn. So n tó bá ti mọ̀ wípé òní lè ṣe, you don't have to be married. It's not compulsory. People are doing well without marriage, but you can't be married kó dẹ̀ ẹ pé you can't be married kó dẹ̀ ẹ pé nǹkan tí ò yẹ, àwọn rules tó wà nínú marriage, you don't want to do it. It's not right. It's not going to happen pẹ̀lú àwọn ọkùnrin tó bá mọ nǹkan tí wọ́n ń ṣe. Ṣé ìyàwó kò bá, anyway, ọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́, tó gbá jẹ́ pé wọ́n ló ń bọ́, tí gbèsè ayé ẹ̀ ti polúkúmuṣu, òun ló máa sọ pé torí pé ó fi fóònù sí silent, ó fi code sí fóònù, ìwọ náà láti fi code sí fóònù, torí òun mọ code ẹ̀, ìwọ náà òun náà láti mọ code ẹ̀. Bọkùnrin tó bá tàṣẹ ilé ẹ̀ pa, tó ní tẹnu ẹ̀ ká ilé ẹ̀, ò ní ṣe bẹ́ẹ̀. Obìnrin ò ní ṣe bẹ́ẹ̀, kò ní gbà fún ẹ. You cannot do that. Be wherever, anywhere you are, Africa ọkùnrin will remain Africa ọkùnrin. Fún ẹni tó wá béèrè lọ́wọ́ mi, a dẹ̀ tún discuss ẹ̀ lánàá lórí TikTok. You can't.
Ẹ má jẹ́ ká fi egbò ṣe gbólé, ká máa fi dá oúnjẹ kọjá. You cannot. Ọkùnrin àtobìnrin ò ń ṣe nǹkan kan náà. Bí Ọlọ́run ṣe fẹ́ ni, àmì bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀ ni. Well, kò sí nǹkan téèyàn lè ṣe sí. Nígbò tiẹ̀ jẹ́ pé ńgbà tó máa dá ènìyàn láfítà tó kò fẹ́ dá obìnrin tẹ́lẹ̀, ọkùnrin ló kọ́kọ́ dá bẹ́ẹ̀. Nígbà tó wá yá, ó tún wá yọ nínú ìhà ọkùnrin fi dá obìnrin. Kò dá ó mì wípé ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Second afterthought ni, afterthought ni. Àǹtẹ̀ bá dẹ̀ rí pé lẹ́yìn tó dá obìnrin tán ló ní inú òun bàjẹ́ nítorí pé òun dá ènìyàn tó rà. Wà là ń da ayé rú jù, àwa là ń ba ayé jẹ́ jù. Tó bá ní if there is any regret tọ́lọ́run bá ní lórí èèyàn tó dá, lórí obìnrin ni. Forget it, torí àwa la máa fi kú, la máa fẹnu pààyàn para wa, àwa la máa fẹnu ba ayé èèyàn jẹ́, àwa la máa fẹ́ fa àwa fara wa wálẹ̀. Àwa ní regret tí Ọlọ́run ní ipò dá èèyàn. So àtilẹ̀ ló ti gbé adé fọkùnrin, kò dẹ̀ sí nǹkan téèyàn kọ́kọ́ lè ṣe sí. But I'm not saying pé tó bá tí o bá wà nínú abusive marriage, àbí tí o ṣe bí ìtẹ tọkùnrin tí wàá ń lù ẹ, tó ń batter emotionally, I'm not saying you should remain there, but instead tó máa fi break the rules, walk away. If you choose to remain in marriage, you must abide by the rules, especially for African men. You cannot compete with them, you can't. Màá sọ part two lọ́la. Like I said ní beginning show kìíní, you don't have to take to this doctrine or this submission. It's not compulsory. Mi ò coerce anybody kó listen to me. You can listen to me, share it and throw it into the bin. I don't care. But this is how it is. Unfortunately, bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ọkùnrin ni, kò sí nǹkan tá a lè ṣe sí. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ káàárọ̀.